Ogun ló fẹ́ dálẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Sunday Igboho bá wọn inú ifá bá ti tí bá gbọ́ sí Sunday Igboho wí, ó mọ̀ pé kò bá wọn wí rárá.
Adébábs ní ń bá wí.
Àgbà Adébáyé yẹn ni Sunday Igboho ń bá wí. Wọ́n wé yìí máa ń kó àwọn ọmọ yẹn wá torí ntẹ́mi làákàyè tẹ́mi ó fi gbọ́ nǹkan ó yàtọ̀ sí tẹ́lẹ̀ mi ò sì gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ tẹ́ ń wò yìí nísìnyí, àwọn ọmọ fáwọn ọmọ ni wọ́n tún ọ̀rọ̀ yẹn débi pé ọ̀rọ̀ yẹn nísìnyí wọ́n ti sọ́dọ̀ ọ̀rọ̀ òṣèlú. Wọ́n parí, wọ́n ti sọ̀rọ̀ yẹn lọ òṣèlú, wọ́n ti gbàgbé pé Yorùbá làwọn báyìí.
Èyí èèyàn ẹ tí wọ́n gbọ́, wọ́n ní ogun ní ọ̀rọ̀ tí ogun náà fẹ́ dálẹ̀ o lórí ọ̀rọ̀ message tí Chief Olóyè Sunday Igboho tí wọ́n send pé kí wọ́n fi kó Bàbá Aládò àti Funny Thinker kan fi wá bá wọn nílé. Wọ́n ní kì í ṣe Bàbá Aládò náà ń bá wí o. Ẹ wò ó, wọ́n ní Funny Thinker àti Bàbá Aládò pé ogun náà fẹ́ dálẹ̀, pé Sowore tí wá tẹsẹ̀ bọ́, Sowore tí wá ń fi bàbá Olóyè Sunday Igboho, ó ti fi wá lọ gbé sórí íńtánẹ́ẹ̀tì pé wọ́n fẹ́ máa ṣe kíni, wọ́n fẹ́ máa threat Funny Thinker àti Bàbá Aládò látòrí torí kíni, torí òṣèlú. Wọ́n ti fẹ́ kí òṣèlú bọ̀ ọ̀rọ̀ yìí. Ẹ wo, ẹ wá kankan fìdílé kẹ wá gbọ́ nǹkan tí bàbá wa rẹ̀ òpìtàn, kẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ.
Sunday Igboho ó ń dúnkòokò mọ́ Funny Thinker. Ẹ rí i pé àwọn méjì lọ̀rọ̀ yìí kàn. Sahara Reporters yọ Aládò, bàbá Aládò Ìbàdàn kúrò, Funny Thinker ló ń sọ. Àwọn méjì sì lọ̀rọ̀ kàn. Ó gbé nínú Sahara Reporters, ó tún gbé fídíò. Nígbà tó wá di àná, Ọmọyẹlé Sowore tó wá release fídíò kan bóun wà ń bàdàn, òun wà níwájú ilé Ìgbòho báyìí, léyìí tó jẹ́ irọ́, tó ṣe pé àná òun Sowore wà kò sí ń bàdàn, kò sí ní ilé olóyè, iwájú ilé olóyè Sunday Ìgbòho. Àkọ́kọ́, kìí ṣerú Ọmọyẹlé Sowore ìní ọmọ sọ pé òun lọ sílé olóyè, ó jẹ ìyà tó irú ìyà tó ò jẹ rí láyé ó jẹ. Tọ́lá àwọn kankan ń bẹ mí èyí sì ń bí àbòsí. Ọlọ́run gan kọ bàbá tó bí mi ní Ọlọ́run gbọ́ dákun, àmọ́ Ọlọ́run kọ kí ló ṣe kó wá gbéra látàbújá, kó wá wá sílé olóyè, iwájú ilé olóyè Sunday Igboho, ilé rẹ mo wà báyìí. Táwọn àwọn ọmọ bá bú ọ láwọn ọmọ tẹ́tí wọ́n ti di, because bọ́lọ̀ ìrìn àjò tó kálukú bó ṣe wà ní Nàìjíríà ló wà l'Amẹ́ríkà. Àwọn kan ń bẹ tó ṣe wípé bọ́lọ̀ ń ṣe dá wọn náà kò síbi tí ò sí láyé. Lọ sí Chicago, ìdẹ́gbà máa parọ́ gbogbo tẹ̀ ń sẹ́mi kò sí rẹ̀ l'Amẹ́ríkà. Ẹ wo ti Mexico lásán, Amẹ́ríkà lọ pa èèyàn ní Mexico nígbà tí àwọn boys ẹni tí wọ́n kó ẹrù gidi jáde, ó súnjọba Mexico gan. Lọ dẹ́rù ẹ̀wò sí Àsárídòkúbọ̀ ní Niger Delta. Kí ló dé? Ok, bó ṣe jẹ́ pé bílẹ̀ Yorùbá ṣe rí lónìí, kẹ́nìkan wá lọlé kírù Sowore wá lòun lọ sílẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, torí wá bá pé irú àárín fi wo nìyẹn. Níwọ̀ ọmọ Ẹdó lọ́fẹ̀ẹ́ wá fọwọ́ lálẹ̀ nílùú Ìbàdàn, àbọ̀fẹ́ wá fọwọ́ lálẹ̀ nílùú Èkó. Ẹ já bára wa sòdodo ọ̀rọ̀. Ẹ̀yin àgbààgbà tẹ̀sí ń ti àwọn ọmọ ẹ̀ tẹ́ fi ọ̀rọ̀ òṣèlú tì wọ́n, tó bá délẹ̀ tápá yín ò ní ká. Mo sì kìlọ̀ fún wọn, ẹni tẹ́ bá forí ẹ̀ fágbọn kò ní dúró bá wọn jẹ́. Ṣé nítorí owó orí social media táwọn wá? Kò sí respect, kò sí tìjú. Ọ̀rọ̀ òṣèlú ọwọ́ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀, ọ̀rọ̀ òṣèlú wọ̀ ọ́, ọ̀rọ̀ òṣèlú wọ̀ ọ́, ọ̀rọ̀ lára sì wọ̀ ọ́, ọ̀rọ̀ ń tá a fẹ́ jẹ́ sì wọ̀ ọ́. Kí ni wọ́n gbọ́ sí ìrú ẹkùn tí wọ́n gbọ́ pé tó ìjọba àpapọ̀ lábẹ́ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n fẹ́ fún Sunday Igboho létò ààbò? Ní wàhálà ti dé bọ́pọ̀lọpọ̀, ní wàhálà ti dé bọ́pọ̀lọpọ̀. Ibi ìṣòro ti dé, kò sí nǹkan kan mí, ìṣòro ni. Ọ̀dà láyé Yorùbá Nation ẹ̀ ń bu ẹnu fẹnu jagun ni. Ó tún lọ́dà àwọn ò tún jà mọ́, ọmọ wa ní bẹ́ńbẹ́, ẹja bọ́ ọmọ wa ṣe. Ìyìn tí Ìgbòho ń dúró lé lórí, gbogbo tí Ìgbòho ń dúró lórí, Ìgbòho ò tí ì kúrò lójú ọ̀nà báńdírì rẹ̀. Kí ni ojú ọ̀nà Ìgbòho? Iná ní wípé ààbò nílẹ̀ Yorùbá. Àìsí ààbò nílẹ̀ Yorùbá, tí wọ́n bá pa Yorùbá, tí wọ́n bá dáwọn Fúlàní bá dáràn, tí ìyà bá jẹ Yorùbá, tí ò ní sí olùgbèjà, ńlọ́fà àwọn tó ń ṣe Yorùbá, àwọn tó ń gbé ọ̀rọ̀ òmìnira Yorùbá dé iná ẹja pé Ìgbòho mọ́ra. Eléyìí ń jà fún ilẹ̀ Yorùbá.
Ká papọ̀ kọba lè níyanjú. Orí tí Ìgbòho dúró lé lórí nù kí ọmọ ìjọmọ Yorùbá máìndì. Olóṣèlú dẹ̀ ní Ìgbòho, olóṣèlú ní Ìgbòho láti ayé bàbá Lámú Adésínà, bàbá mi Lámú Adésínà, kọ́lọ́run ọdẹlẹ̀ fẹ́ni ire, gómìnà àkọ́kọ́ fún òṣèlú tá à ń lò lọ nípínlẹ̀ Ọ̀yọ́. Òṣèlú eléyìí ni o, Lámú Adésínà. Láti ọ̀dọ̀ bàbá Lámú Adésínà, ọwọ́ àdọ́dọ̀ kábíyèsí Olúbàdàn Mosífìlà ọba Adéwọ̀lú Ládọjà, ó sì dúró ń bẹ̀ ní kò yẹ̀dọ́là. Olóṣèlú ni, gbajúmọ̀ ìlú ni, oníṣòwò ni. Èèwọ̀ sì kọ́ ni kéèyàn ó ṣòṣèlú. Òṣèlú ẹ̀ dẹ̀ ti pẹ́ tí gbogbo yín mọ̀, òṣèlú ẹ̀ sì ti pẹ́ tí gbogbo yín mọ̀. Àbí ẹni tí bẹ́ẹ̀ bá léèyàn òṣòṣèlú, ó ń tẹ̀lé gómìnà tó jó lóṣèlú, ó ń tẹ̀lé bàbá Ládọjà tó ń jó lóṣèlú, ó ń kí wá lòun o. Olóòkè a sì rí ọ́nlé àfa kí lọ lọ ṣiṣẹ́ ní àbọ̀ lọ ń kéwú. Olóyè ṣe mùsùlùmí, ààrẹ ọmọṣáláṣí tó ń sálùwàlà tí wọn náà ń ṣe Allahu Akbar, bó wọn tún ṣe wá ń ṣe Islam o. Ìjà àjọ náà tó bá wá délẹ̀, nígbà gbogbo ẹ̀ délẹ̀ tó ṣẹlẹ̀ wíríwírí, ẹ rí i pé mo dẹ̀ sọ̀rọ̀ láti bí ọdún 2 3, mo ti sọ, mo lẹ́rìí o, ọ̀rọ̀ Yorùbá Nation yóò lọ lẹ o. Mo ní àmì ẹ jẹ́ kí ọ̀rọ̀ campaign ọmọ bọ̀, kó di wípé ọ̀rọ̀ campaign ń bọ̀, ẹ rí pọ̀rọ̀ Yorùbá Nation yóò tó jáde. Tó bá di pé campaign tó dé nìsín, ọ̀rọ̀ Yorùbá Nation ó jáde. Ìgbàlẹ̀ tó ráwọn èèyàn wa tí wọ́n jáde ìgbẹ́ àwọn ò gbà, àwọn ò faramọ́, ìgbà ni wọ́n mọ rọ́dàlẹ̀, ìgbà wọ́n mọ rí kinní kan. Òun kálukú yín fẹ́ jẹun ní. Ayé ti gbọ́n, ayé ti gbọ́n, òun kálukú yín fẹ́ jẹun ni. So Yíbò tẹ́yìn sì fẹ́ bá lọ láwọn kẹta láwọn ṣe Yorùbá Nation, ṣèbí Yíbò náà ni wọ́n ń gbégbé kúgbé. Wọ́n ti mú Oǹdó mọ́ bí Afúrà báyìí nínú máàpù wọn tẹ́ láwọn làwọn ní Èkó nínú máàpù wọn láwọn Yíbò ọ̀hún. Àwọn tẹ́ fẹ́ bá lọ́nu, àwọn tí Sowore dẹ̀ ń bá ṣe nu. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀, 13 Sowore tí èèyàn ní Ìbàdàn làwa wà yìí, ọmọ Ìbàdàn làwa. Bí ọmọdé bá ṣe àgbàlagbà, tá a bá bá wí, tá a bá bá wí nílùú Ìbàdàn, 13 bàbá ńlá kú Sowore ò lè sọ pé ká má bọ́ ọmọ wa wí. Tẹ́ ẹ̀ bá mẹ́ lọ mọ̀, 13 Sowore tó dáa sọ pé jókòó lé bàbá rẹ̀. Ọ̀rọ̀ Ìbàdàn là ń sọ yìí, ọ̀rọ̀ Ìbàdàn, ọ̀rọ̀ ìlú Ìbàdàn. Nílùú Ìbàdàn tí wọ́n sì ti bí àwa, wọ́n ń fẹ́ kéèyàn ó fún yàn lápọ́nlé. Nígbà ọ̀rọ̀ èmi àti Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ tó ṣẹlẹ̀, olóyè Olúbàdàn ni mí, olóyè ikú bàbá yèyé Aláàfin òun làárẹ̀ Ọ̀nà Kakanfò Gani Adams. Ọ̀rọ̀ wa ń lọ bí ṣe ń lọ. Ẹni tó jó lórí ẹbí tiwa lókè adúnímọ̀tàlà tí wọ́n tó jẹ́ adájọ́ àgbà, wọ́n wá jí bá mi lé ni pé à dáwọ́ dúró. Síbẹ̀ náà wọn ò sọ̀rọ̀ kí pé kí n lè rí Ààrẹ Ọ̀nà Kakanfò fín. Ààrẹ Ọ̀nà Kakanfò èso ọmọ Ìbàdàn, ṣùgbọ́n wọ́n wo ipa tó ti kó nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ wo ipò tó wà pẹ̀lú bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ, ọ̀rọ̀ tó sọ sí mi, ọ̀tá balẹ̀, ọ̀tá bá ẹ̀gbọ́n mi tó jẹ́ adájọ́ bẹ̀rẹ̀ mi tí wọ́n wá síbẹ̀ náà kọ́. Ẹni tá a bá bí ire kìí fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀, kìí sì fẹ́ kọ́rọ̀ ìlú ó dàrú. Lẹ́yìn tá a bá bí inú ilé rẹ̀, kìí fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀, kìí sì fẹ́ kọ́mọdé ó yájú ságbà. Bọ́ bá sọjọ́ kan ló fi jù ọ lọ fún lápọ́nlé rẹ̀. Ìjọ wo ni mò ń ṣe ètò tí mo dákọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò tí ì ní ṣe lóògùn ọ̀fẹ́, tí ì ní ṣe lóògùn ọ̀fẹ́? So ṣé Very Dark Man àti Sowore, àwọn ni wọ́n bọ̀ gbé Ìbàdàn, àwọn ni wọ́n mọ̀ tẹ̀lé ọkì ìgboro Ìbàdàn, àwọn ni bọ́ ó lè ṣe ẹnìkan ṣebí. So ṣé Very Dark Man àti Sowore wọn ò rí ọ̀rọ̀ tí Funny Thinker, ọfà burúkú tí ń ta sí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn? Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn ṣe ń ṣe lé bàbá ti yín, bẹ́ẹ̀ lẹ́yìn ṣe ń bá àwọn bàbá ti yín wí ìlú yín? Ẹgbẹ́ igi méjì ẹlẹ́gbọ́ ọ̀rọ̀ tó sọ sí Olúbàdàn.
Ẹlẹ́gbọ́ ọ̀rọ̀ tó sọ sí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Now, Sowore náà wá post fídíò yẹn. Nígbà tó wá post audio, ibi audio tí olóyè Sunday Igboho ti sọ̀rọ̀, kò wá play rẹ̀ tán. Gbogbo audio yìí o kò ju bóyá bíi 30 seconds lọ. I will repeat it, màá tún play. Gbogbo kíní yóò ju 30 seconds lọ o. Màá jẹ́ ká gbọ́, kò ju 30 seconds lọ. Inú mi kú dùn. Orí kíní kí lorúkọ ẹ̀ náà láti rí. Ẹ foríjì mẹ́ fún mi ìṣẹ́jú kan, mo wà lórí program. Gbogbo ẹ̀ ẹja gbọ́ èyí tí wọ́n ń gbé kiri ni o.
Ẹ kú dédé àsìkò ẹ̀yìn alára wa.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn o.
Tó bá gbà lọ yẹ ọ gbà bọ̀ o.
Ẹ gbọ́ o.
Ẹbí wọn á fi tó yín létí ibi ọ̀rọ̀ dé dúró láàrin èmi àti Monday Igboho. Àkọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni tó rà lẹ́gbẹ̀ẹ́ mọ́.
Òǹkọ́ lélẹ̀. Títí mò ń bọ̀ wá sí play lè náà, títí tí Sowore lélẹ̀, títí ẹ̀ gangan tó ti kọ́kọ́ sọ̀rọ̀ tó fi play fídíò yẹn. Ìgangan mo fẹ́ wá tí ẹ̀ gangan ọ́díò yẹn ni mo fẹ́ play fún yín kẹ́ ẹ gbọ́, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n mọ dá sí ọ̀rọ̀, wọn ò ní mọ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀. Tó ń lélẹ̀.
Ẹ kú dédé àsìkò
Àwọn lélẹ̀.
Àkọ́kọ́ náà, ẹni àtìrànmọ́ ò gbọ́dọ̀ dákẹ́ tó bá ṣe bẹ́ẹ̀ yọ jẹ́.
Ẹ máa gbọ́ ọ́díò tí olóyè sẹ́ndì o.
Lórí àwa àti Monday Igboho bá a ti ń bá bọ̀ látànà.
Tí ẹ gbọ́ nǹkan ẹ tí ẹ kọ́kọ́ gbọ́ lẹ́nu rẹ̀ náà. Olóyè Sunday Igboho ní ń pè ní Monday Igboho. Ọmọ tí ń wáyé tipẹ́, ọjọ́ orí àbíkú ò lè tó ti bàbá rẹ̀. Pé ọmọ tí ń wáyé tipẹ́ ẹ, nígbà wọ́n bí mi, mo kú lẹ́ẹ̀kínní, wọ́n tún mi bí, mo kú lẹ́ẹ̀kejì, yín ò ní kọjú orí ìrì ó tó ti bàbá ẹ. Ọmọ tí ń wáyé tipẹ́, ọjọ́ orí àbíkú ò lè tó ti bàbá ẹ. Asán ni. Èyí náà wo nǹkan, ó sì ń pèrè lọ́mọ Ìbàdàn. Àwọn kan ń bẹ tó ṣe pé tó o bá dákọ̀ ìlú tí tó ti bí ọ, àìmọye àwọn èèyàn tó ń ṣe ètò, tí wọ́n ń ṣe comedy, tí wọ́n ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Irú èmi, ńgbà mo bẹ̀rẹ̀, ìgbà mo tó joyè làwọn èèyàn tó mọ̀ pọ̀ mọ́ Ìbàdàn ni mí. Mo máa ń sọ pé wọ́n bí mi ní Ìbàdàn, mo sì di ọmọ gbogbo ìlú ni lẹ́yìn ìgbà táwọn èèyàn mọ̀ pọ̀ mọ́ Ìbàdàn ni mí tán. Ṣùgbọ́n tó o bá gbé ìlú kan sórí, ó jẹ́ kí wọ́n rí i pé àwọn èèyàn gidi ní ń gbé bẹ́ẹ̀. Àpẹẹrẹ bíbí ire ń bẹ pẹ̀lú rẹ, àpẹẹrẹ bíbí ire. Nígbà tóun náà àti bàbá Kọ́lá Olóòtú, ẹ wo bí táwọn eléyìí ti ń bá a bọ̀. Báwọn eléyìí bá dákẹ́ tí wọn ò sọ̀rọ̀, èpè tí mólúwa rẹ̀, èpè tí mólúwa rẹ̀. Ẹ wo náà, the same thing náà nínú àwọn ọ̀rọ̀ tí ń sọ náà, nínú ọ̀rọ̀ míì tó tún sọ náà lánàá, ó ń pe Alhaji Oríyọmí Hamzat ní Redionic. So gbogbo àwọn Very Dark Man tó wá ní pè ọ́, mo jẹ́rìí bàbá ọlọ́pàá èèyàn ò ní bọ́ dá sí rádaràda wọn. So gbogbo àwọn Very Dark Man ti ṣòwò rẹ, wọn ò rí tó ń dálẹ̀ nígboro Ìbàdàn. Ẹni wọ́n ń pè ọ́, bẹ́ẹ̀ nìkan bá ń pè lólóògbọ́, béèyàn mẹ́fà bá bẹ̀rẹ̀ sí ní pè ọ́, etí ẹ̀ ó di. Bẹ́ẹ̀ bá ń sóògùn fọmọdé, bẹ́ẹ̀ bá ń súnmọ́ àwọn kan táwọn kan bá ń tàn yín, ẹ ṣọ́ra. Mélòó mélòó kọjá lọ́kọ́ lọ wo ìgboro Ìbàdàn, wo ọ̀pọ̀lọpọ̀ ilé tó ṣe pé kò sí ìyẹnú ilé náà mọ́ tó ti dahoro. Àwọn èèyàn ti gbé bẹ̀ rí, táwọn náà ti sẹ̀mí bá a ti sẹ̀mí, wọ́n ń jẹun, wọ́n ń sùn, wọ́n ń jí, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń ṣe báwa náà ṣe é ṣe àwọn dàmọ́. So olóyè Ìgbòho ìní Monday Igboho, ọmọ tí ń wáyé ti pé ọjọ́ orí àbíkú le tó ti bàbá ẹ̀ ni. Ẹni tọ́lọ́ ń bá dẹ̀ gbọ́lá fún ẹja pọ́nlé. Tàbá dẹ̀ ń sọ̀rọ̀ lónìí nínú àwọn tó nílẹ̀, kìí ṣe Igbó, kìí ṣe Ìgbòho, kìí ṣe Ìbàdàn, nínú àwọn tọ́lọ́ ní kó nílẹ̀ Yorùbá kẹ́nu ẹ̀ ó dẹ̀ ká Nàìjíríà ní Ìgbòho jẹ́. So Sowore ti wá bọ́ ọ dá sí, Very Dark Man ti bọ́ ọ dá sí, pàápín nìyẹn. So tí gbogbo Ìbàdàn bá níbi tá à ń lọ ní, tí gbogbo Yorùbá bá níbi tá à ń lọ ní, so ṣé Very Dark Man àti Sowore yẹn, àwọn wọn lágbára jù nílẹ̀ Yorùbá? Ẹ jẹ́ yé tara yín. Àbọ̀ ọmọ òṣèlú Ìbàdàn ni, òṣèlú Ìbàdàn tí ò yọ ọmọ Ìbàdàn, Ìbàdàn lọmọ ọmọ láìpo. Ogun tó ọba lè dájà mọ́mú yẹn lọ́lọ́gùn Ìbàdàn. Ìbàdàn yé mi, Ẹ̀yin sẹ́yìn ọmọ yìí mọ oríkì ayé. Èèyàn tó mọ oríkì ayé ó pọ̀, o lè yan ọ̀rẹ́ o, má ṣe yàn múlẹ̀ o. Ayé kì í yé ni kídèrè mọ́ yé ni, o lè yan ọ̀rẹ́ o, má ṣe yàn múlẹ̀ o. Àwọn tẹ́ ẹ lẹ́ ń pè, tẹ́ ẹ lẹ́ ń pè gan-an náà, tí wọ́n bá pe àwọn géètì wọn ò di yẹn jókòó jẹ́. Ojú tó ti rókun, tó ti rí ọ̀sà, omi wo ló fẹ́ bà lẹ́rù? Kílẹ̀ tí ì rí? Kílẹ̀ tí ì rí? Kinní kan ń pè ọ́, kinní kan ń pè ọ́. So olóyè Ìgbòho ní Sunday Igboho ó sì tún sọ́nà lánàá, ó sì tún repeat the same statement. Tẹ́ ẹ bá gbọ́n tó sọ sí ìyá aládò náà, ẹ bá gbọ́n tó sọ sí ìyá aládò, kí ló dé? Ṣé ilé ayé nìyẹn? Ṣé ilé ayé nìyẹn? Lórí kíni? So audio yẹn mo fẹ́ ká gbọ́, torọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń sọ̀rọ̀ àtàwọn tó ń dá sọ̀rọ̀, wọn ò gbọ́ audio, wọn ò mọ bọ́rọ̀ ṣe rí. Ẹlòmíì ò mọ kí ni audio tí olóyè Ìgbòho send ní.
Ẹ kú dídí àsìkò ẹ̀yìn alára wa. Àkọ́kọ́ náà, ẹni àtìrànmọ́ ò gbọ́dọ̀ dákẹ́, tó bá ṣe bẹ́ẹ̀ yọ jẹ̀bi. Ọ̀rọ̀ lórí àwa àti Monday Igboho tá a ti ń bá bọ̀ látànà. Mo rí olóbó kan gbà láàárọ̀ yìí pé wọ́n ti wá aládùn lọlé. Ẹ nílò láti wá aládùn lọlé o. Ẹ nílò láti máa wá ọmọ ọlọ́mọ káàkiri. Torí pé
Ẹ ń bá gbọ́ ní ìsìn pé wọ́n wá aládò lọlé, wọ́n rò pé bóyá wọ́n fẹ́ attack aládò ni. Ta kò sọ ẹni tó wá aládò lọlé, gbogbo ẹ̀ náà máa tó ṣàlàyé o. Kò sọ ẹni tó wá aládò lọlé o.
Mo ló sẹ̀yìn, èmi lẹ pé mo sẹ̀yìn, èmi tẹ́ ẹ sì ní mo sẹ̀yìn rèé. Nígbà tí ẹ̀ ń pe gbogbo àwọn èèyàn kí wọ́n máa pè mí, mo ní correction ni mo ṣe. Mo correct yín lórí nǹkan tẹ́ ẹ sọ ní kì í ṣe pé bóyá nǹkan tí mo ṣe lòdì sófin. Ẹ̀yin gángan lẹ́ lòdì sófin nípa mímọ́ sọ wípé ẹni tí ẹ bá bí ìyá láyé ẹ̀dá kó gbé Àtíkù àbí Òbí wèrè kan wálẹ̀ Yorùbá. Ṣé tí mo sọ ti yé?
Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nù. Ẹ wá gbọ́, olóyè sọ ọ̀rọ̀ yẹn, gbogbo wa la dẹ̀ sọ̀rọ̀. Èmi náà jáde sọ̀rọ̀ pé ara o, ọ̀rọ̀ òṣèlú nù, báwo olóṣèlú ṣe máa ṣe nu. Olóṣèlú ló ní kí wọ́n jùbọn òṣèlú, kí wọ́n lẹ̀ mọ́ra wọn, oríṣiríṣi ni. Nígbà governor Ṣèyí Mákindé fẹ́ ṣe governor, ọmọ Ìjẹ̀ṣà kọ́ wọ́n ń pe governor Ṣèyí Mákindé. Lẹ́yìn tí ẹ̀gbọ́n rẹ̀ jóye o, ọmọ Ìjẹ̀ṣà wọ́n ń pè o. Lẹ́yìn tẹ́gbọ́n rẹ̀ jóye o, ọmọ Ìjẹ̀ṣà wọ́n ń pè o. Lẹ́yìn tí wọ́n lóko Ìjẹ̀ṣà wọ́n ń pè. Ọ̀rọ̀ òṣèlú nù. Nígbà tí Tégbè náà kọ́, kí ni wọ́n sọ ń pa Tégbè? Ọ̀rọ̀ òṣèlú nù. Kẹ́yìn ẹ̀yin náà dẹ̀ jáde, ẹ̀ sọ ti yín. Bí wọ́n bá náà ní iṣẹ́ ẹrú, èèyàn á máa fi tọmọ jẹ́. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nu, ọ̀rọ̀ number one. Mò ń bọ̀, mò ń bọ̀. Fídíò ibi tọlọ́díò yẹn mò ń wá, tọlọ́díò yẹn gangan ni mò ń wá. Ó dà pé tọlọ́díò yẹn lélẹ̀.
Ẹ̀yin alára ẹ̀ dákun, ẹ̀yà kọjọ rèé fún ẹ̀yìn.
Mò ń bọ̀. Tọ́díò yẹn mò ń wá, tọ́díò yẹn, tọ́díò yẹn mo fẹ́ wá jáde. Tọ́díò yẹn, tọ́díò yẹn, tọ́díò yẹn, tọ́díò yẹn, fẹ́ wá tọ́díò yẹn jáde before kó tó di pé ìyá kínní wá jáde. Ok, audio yẹn lélẹ̀.
Tí baba Aládùn, ẹ káàárọ̀. Ní orí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin.
Ó dà pé ok, Aládò ti delete ẹ̀. Aládò ti delete audio yẹn, ó ti delete ẹ̀ torí èmi ò download ẹ̀, torí orí page wọn náà ni mo pa. Aládò ti lọ delete ẹ̀. Ntọ́lóyè Ìgbòho sọ nínú audio yẹn, olóyè Ìgbòho ní wípé Adébáàsì lolóyè Ìgbòho pè. Àwọn tá a bá dẹ̀ ní audio yẹn lọ́wọ́, direct audio yẹn, ẹ lè send ẹ̀ sórí WhatsApp mi ká play rẹ̀ bẹ̀tẹ̀. Orí kíní bàbá Aládò gangan mo ti ń play rẹ̀. Orí kíní ẹ̀jẹ̀ ìwò táwọn èèyàn mi kan bá ní lọ́wọ́ kí wọ́n send audio yẹn sí mi. Olóyè Ìgbòho pé Adébábs wípé mo fún ọ ní 24 hours, Adébábs, àwọn ọmọ méjèèjì yẹn, o gbọ́dọ̀ kó wọn wá bá mi nílé mi nìbàdàn. Bí bẹ́ẹ̀ kọ́, mi ì mọ tó lè ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ. Adébábs lolóyè Ìgbòho send audio yẹn sí. Ẹ máa gbọ́ o, torí àwọn tó wo ètò ní àwọn tá bá wo ètò jẹta, ẹ rí i pé mo play ẹ̀ dáadáa ń bẹ̀, torí mi ò download ẹ̀.
Orí kíní bàbá Aládò náà mo ti play rẹ̀. Adébáàsì wá gbọ́, mọ́tò dìlà ní nìbàdàn, ó wá send audio yẹ sí bàbá Aládò. Nígbà tó send ẹ̀ sí bàbá Aládò ìpè sórí tó fẹ́ dálẹ̀ o, inú ti ń bí olóyè, mọ́ dà ìrìn èmi àti olóyè rú, torí èmi mo kó ọ̀rẹ́ rẹ lọ bá olóyè. Kí ló fà á? Because àti Sowore àti Very Dark Man àti gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dá sọ̀rọ̀, ẹjẹ́ àfi làákàyè gbọ́rọ̀. Ìtalẹ̀ yín wà, inú ilé làwa wà. Aládò ò ṣẹ̀ṣẹ̀ máa fa wàhálà, kò ṣẹ̀ṣẹ̀ máa fa wàhálà lẹ́sẹ̀. Ó fa ìkan, ó dá sọ̀rọ̀ tí ò kan náà ni tí bẹ́ẹ̀ sì sí wá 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 wá, tó bá ti bẹ̀rẹ̀ rẹ̀, Aláàjì Mùtí onímọ̀ọ́lù, àwọn wọn yọ ń gbà yẹn, wọn ò dẹ̀ yọ nìkan, wọ́n fún ní wọ́nì toró kálukú náà ló lọ́mọ, ló sì níbi ṣe ń tọ́ ọmọ wá. Èmi náà lọ́mọ tèmi, àwọn ọmọ mi ò kó wàhálà wàá bá mi. Èmi náà lọ́mọ mi, àwọn ọmọ mi ò kó wàhálà wàá bá mi. Now, ó wá di wípé ó bú Alhaji Oríyọmí Hamzat ní Aládò. Ọ̀rọ̀ yẹn fẹ́ le. Adébábs Ìgbòho wọ́n pè ọlọ, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Governor Dàpọ̀ Abíọ́dún lógùn State. Ọ̀rọ̀ yẹn tó ju ẹnu ẹ lọ. Adébábs Alhaji náà ló pe olóyè Sunday Ìgbòho, wọ́n dẹ̀ pe governor. Àwọn DSS ti fẹ́ wá gbé, tó ti bẹ̀rẹ̀ sí ní sá kiri, òun àtìyá rẹ̀. Àwọn náà wọ́n lọ bá Alhaji Adébábs gbirigbirigbiri, wọ́n pe olóyè Ìgbòho. Olóyè Ìgbòho gbà àwọn ọmọ yìí ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ìṣòro tá à ń ní ni wípé tí èèyàn bá tí ì jẹ̀yà lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, àná lọ́wọ́ o, àní tí wọ́n pa ni o. Mọ̀lẹ́gbọ̀n mi kan lé Alhaji Asimi, wọn a máa sọ̀rọ̀ kan. Ẹ̀gbọ́n wọn jẹ́ fún mi, bàbá wọn tó jẹ́ fún mi. Ọmọ igbó àlejò okú ni àjò òjìyà. Nígbà bá ti wá di pé dàpọ̀ ẹgbàá mi méje ń kù gbọ́ngbà láyẹsẹ̀ wàá gbọ́. Ǹgbọ́n téèyàn ọba jìyà tẹ́ ẹ̀kan fílẹ̀ ẹ méje yóò jẹ́ o, yóò tún ṣe tó tún burú, yóò tún ṣe. Iná lọ́wọ́ á délẹ̀ yìí, iná ló délẹ̀ yìí. Now, ẹni tó ṣe pé tó bá ti wá dáa, Ìgbòho òòṣà ni wọ́n pè, tí wọ́n sáré bá yanjú rẹ̀, tí wọ́n sáré bá yanjú ọ̀rọ̀ rẹ̀. Tó wá di wípé ńgbà tọ́rọ̀ wá ṣẹlẹ̀ tí Funny Thinker bú Ìgbòho òòṣà, apology tó ló ń ṣe pẹ̀lú mẹ́sẹ̀ ṣe ń jọ yẹn. Lẹ́yìn yẹn, wọ́n wá ṣe fídíò míì, ibi tọ́rọ̀ tí wá ṣẹlẹ̀ ní. Ẹ wá yí mọ́rọ̀ òṣèlú, ẹ wá ń bú bàbá kábíyèsí Olúbàdàn. Ẹ lọ wo fídíò yẹn. Àwọn bàbá kan ẹ wọ́n láwọn gbẹ́ nìkan lọ́wọ́. Meanwhile, wọ́n mọ̀ pé Senator Sharafadeen Alli, wọ́n súnmọ́ kábíyèsí Olúbàdàn. Òun náà wà lára àwọn tó gba ticket pé mo fẹ́ lọ fún governor. Báyọ̀ Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, wọ́n fẹ́ lọ fún governor. Àwọn èèyàn bámbámbámbámbámbám. Ìwọ Funny Thinker àti Aládò, Báyọ̀ Adélábù lẹ gbé lọ́wọ́, Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì. Ọ̀rọ̀ tí wàá ń wà ńlẹ̀ ipe àwọn ò lo Báyọ̀, wọn ò lo Báyọ̀, wọn èyí tí ì ṣe primary o. Ẹ mọ̀ bó òṣèlú tí máa ń lọ, àwọn tí ò máa ń po òṣèlú lẹ wá sọ pé àwọn bàbá kan. Ìwọ Aládò wa ń béèrè ń bẹ̀ yìí pé àwọn bàbá wo wọ́n ń ta ọfà sí Olúbàdàn. I'm telling you the truth. Torí ẹ̀yin Sowore àti Very Dark Man, ibi tọ́rọ̀ ti ń bọ̀ nìyẹn o. Torí ti bàbá ọlọ́pọ̀ èèyàn, Adébísí ọlọ́pọ̀ èèyàn tí Funny Thinker mú mọ́, kò rí bó ṣe sọ tó ní àwọn ti fóun ní security méjì. Irọ́ ni. Ẹ̀bá ní kò fi security méjì tí bàbá ọlọ́pọ̀ èèyàn ọlọ sábà bàbá ọlọ́pọ̀ èèyàn, wọ́n sì bá sọ̀rọ̀. PDP kú ni bàbá ọlọ́pọ̀ èèyàn. Bàbá ọlọ́pọ̀ èèyàn ṣe APC, PDP ni ìní bàbá ọlọ́pọ̀ èèyàn. Ọ̀rọ̀ tí a APC dẹ̀lẹ́lẹ́ gbé lọ́wọ́ tó ń ṣe ọ̀rọ̀ Báyọ̀ Adélábù, kí lẹ wá lọ sọ́dọ̀ bàbá ọlọ́pọ̀ èèyàn? Ẹja gbé sínú làákàyè.
Ọ̀rọ̀ yẹn táwọn wá gbọ́ pé ah, kí ni ń ṣe àwọn ọmọ yìí? Ẹ̀ ń bú mi, ẹ̀ tó ti ẹ̀ ń bú Oríyọmí Hamzat, ìwọ ẹ̀ náà ló bú Bàbá Kọ́lá Olóòtú, ìwọ ẹ̀ náà ló bú governor, ìwọ ẹ̀ náà ló bú gbá. Adébás, mo fún ọ ní 24 hours, àwọn ọmọ yìí kó wọn wá bá mi. Bẹ́ẹ̀ ni ṣe so Ìgbòho ju ẹni tó lè fún wọn 24 hours lọ. So ṣé Sowore àti Very Dark Man náà wàá bá wa tó ìlú Ìbàdàn? Ẹ Sowore ti gba lọ́ọ̀yà fún un, aláwùdí yín àti lọ́ọ̀yà tó gbà fún yín. Ẹ jẹ́ bára wa sòdodo ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí bẹ́ẹ̀lẹ̀ ò rí báwọn ọmọ ẹ̀ṣẹ̀ ń gbé, torí pé àjẹ̀bí mọ́mọ́ ìní kógun jàlú. Àjẹ̀bí mọ́mọ́ ní kógun jàlú. Now, bàbá ọlọ́pàá èèyàn ò fún Funny Thinker ní security méjì kankan. Ọ̀rọ̀ àná nìyẹn, wọ́n bá sọ̀rọ̀ ni. Ó sì lè dá àárín olóyè Ìgbòho àti bàbá ọlọ́pàá èèyàn, ò lè dàrú. Kí ló dé sẹ́yìn jẹ́ bàdàn ìgbà wa yìí náà lọ ni tẹ́wàá máa kí ni ganan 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 yín? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́tún lọ́sì lọ́tún lọ́sì títí di létà wà lánàá làwọn èèyàn ń pè mí both home and abroad pé kí ló dé, ṣé kò sáwọn àgbààgbà ń bàdàn? Mo láwọn àgbààgbà wà ń bàdàn. Mo ní ṣùgbọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ ilé làwọn àgbààgbà bàdàn ọmọ sáré kiri sí. Bẹ́ẹ̀ dẹ̀ ní kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà ta pò ní ka. Kékeré la ti ń pẹ̀ka àrókò. Now, ẹ wá wo nínú ọ̀rọ̀ yẹn náà tí Funny Thinker ń sọ, ẹ wo bó ṣe sọ̀rọ̀ sí ìyá aládùn náà ń bẹ̀. Ṣé àpèjúwe ọmọ tí wọ́n bí léere nu? Àwọn ìyá kan tí wọ́n ń kúnlẹ̀, àwọn ọ̀ràn wọn o, àwọn ọ̀bẹ̀bẹ̀, àwọn ìyá àlọ́mọ ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀. Ìyá aládùn tọ́jọ́ rẹ̀ ni ìyá kan. Bíbélì ní bu ọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀ àtẹnikẹ́ni tó bá jù ọ́ lọ. Nínú Suratu Lukman, ẹ lọ wo Suratu Lukman nínú Alukuran, chapter Lukman, ẹ lọ wo ọ̀rọ̀ sí títọ́ bọ́mọ rẹ̀ sọ. Bẹ́ẹ̀ bá dénú ẹsẹ̀ ẹ̀fà, ẹ bá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá délẹ̀ Yorùbá, ìwọ ọmọlúàbí, ìwà ẹ̀kọ́ ilé, ìwà àrẹ̀lẹ̀ ìlà fi ń kọ́ ọmọ. Ìyá aládùtọ́jọ́ rẹ̀, àwọn ìyá kan tí wọ́n ń kúnlẹ̀. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀, olóyè Ìgbòho pe Adébábs káwọn ọmọ yẹn wá. Tó o bá kó wọn wá, ìyìn lè sọ tó lè ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ, yóò bà relationship wa jẹ́ ni, because wọ́n lọ wá kẹ́rẹ̀ ìwà bá mi. Bẹ́ẹ̀ dẹ̀ ni tí nígbà tí Adébábs pe olóyè Sunday Ìgbòho, tí olóyè Ìgbòho ò bá dá sí i, tí gbogbo wa bá gbọ́ pé àbí ńgbà tó wá ṣẹlẹ̀, àwọn DSS wá gbé Aládò, wọ́n sa sátìmọ́lé, ìwà ńbẹ̀ńbẹ̀, kádébàṣọ wá gbọ́ pé tó kí ìyá rẹ̀ wá pariwo pé à mo sì lọ bá Adébáṣì gbà mí. Kádébàṣì ò ní à èmi ọmọ gómìnà olóyè Ìgbòho tí mo pè ní ọba mi pé gómìnà bóun ni ó ṣe rí lára wa. Ẹ wo àwọn ìgbà tí wọ́n pa àwọn èèyàn ní Ìdó, tí wọ́n pa ìyá táwọn Fúlàní pa nídòó, àti bẹ́ẹ̀ ṣe kó àwọn ẹ̀ṣọ́ wa lọ. Ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ pè, mo pe Ìgbòho. Ẹni ẹ̀kejì, mo pe Mọ́gàjí Kazeem Akínró Jogun Omi, ara àwọn ọ̀gá àgbà àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́, ká tó wá máa pa àwọn èèyàn lọ rẹpẹtẹ rẹpẹtẹ. Tọ̀sátòru ìnìgbòho sì fi ń pè mí padà. Tí wọn bá lè pè, ààrẹ, mo wà ní meeting, wọ́n send the first message bẹ́ẹ̀ títí táwọn ẹni fi dé. So káwa láwọn èèyàn, àwa lè pe àwọn èèyàn àbígbà wa pe Ìgbòho, a pe bàbá wa Kábíyèsí Olúgbọ́n, a pe bàbá fúnra bàbá Mọ́gàjí Onílàrí ni wọ́n pè mí, Alhaji Dr. Abiola ní Uganda. Fúnra wọn làwọn náà pè mí nígbà tí wọ́n gbọ́ sọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn, including Gbajabiamila, bàbá Olúgbọ́n, wọ́n pe IG ṣáàjú báyìí náà lọ ni. Tá a bá dẹ̀ pé gbogbo wọn tí wọn ò bá dìde, bá a ṣe pariwo nu. Gómìnà wa dẹ̀ dìde, alága ìjọba ìbílẹ̀ Èdó dìde. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò kákún tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti go viral, òun kálukú bẹ̀rẹ̀ sí ní pẹ́ńtó ní nípa ṣé yóò tún jẹ wá nílẹ̀ Yorùbá ni. Kò wá sí gbogbo bí ẹ ṣe lè gbé lọ tí ẹ lè gbé bọ̀ náà, kò lè gbẹ ẹ̀yìn gómìnà kọjá. Tí wọ́n bá pe gómìnà, tí gómìnà bá ní ẹ̀ kò sọ̀rọ̀ ń bẹ̀ jàre, kò sọ̀rọ̀ ń bẹ̀ nìyẹn. La fi dúpẹ́ lọ́wọ́ gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, toró ní bàbá wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tọ́lọ́mọ bàbá wa. Kí ló dé? So kí wọ́n wá pe Ìgbòho ńgbà náà, kọ́mọ̀ wàá dìde sí i. Aládùn ó ti wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí náà.
Ṣèbẹ́yìn náà lọ́rọ̀ tó sọ nílé Adébás wípé ibi tẹ́rù ti bà òun ní pé tó mọ bí Ìgbòho ṣe tó ni pé ojú ẹsẹ̀ ni wọ́n pe gọ́vnà lórí ọ̀rọ̀ òun. Irú yẹn torí aládùn bá dẹ̀ pé ni ṣèbó oúnjẹ náà lẹ fẹ́ jẹ bẹ́ẹ̀ ṣe bọ́ pe gọ́vnà ìtókù ni pé Ìgbòho lè tó gómìnà wa, ọmọ ẹ̀ ń bọ̀ wá bá yín, ọmọ yín náà ní ẹ̀fà mọ́ra ó tán. Adáradó òsì ṣèbí torí tẹ́fẹ́ fi jẹun náà nìyẹn. Ìyìn tí voice message tí Ìgbòho send sí Adébáàsì nìyẹn, kò tí ẹ̀ ka àwọn ọmọ yẹn. Adébáàsì wá mú voice message wá send ẹ̀ sí Aládò pé sórí tó fẹ́ dálẹ̀ pẹ̀lú wọ̀nàwọ̀nà tó ń ṣe kí n mọ́dà ní èmi àti olóyè Ìgbòho rú. Aládò send ẹ̀ sí Funny Thinker pé àwọn ti fàjọgbọ́. Funny Thinker òun lo bold lọ́jáde lọ́bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Aládò náà ń sọ̀rọ̀. Ṣèbá Aládò lọ́wọ́ àpàkọ́rọ̀ ẹ̀ jẹun tó lẹ́rù bá kí lọ́bọ̀ lẹ́rù. Mo sì ń sọ Aládò ó sì lọ ìgbà lóye bá dé àjà ẹgbà àtòrí tó lẹ̀ àjà dání ọ̀ọ́dọ̀bálẹ̀ tá a nà lẹ́gba. Ìbàdàn la wá. Fídíò láàní ṣe, tá a bá ṣe fídíò lẹ́mọ̀ ní ẹ wò bí ẹ ṣe ń náyẹ̀ lẹ́gba àlè ṣe fídíò. Bá a bá sì ṣe fídíò aláha ti fíìmù ni ọlọ́mọ yóò comedy kú láládùn ẹ̀. Bá a bá ṣe fídíò, àwa náà lọ wọ costume bí ó comedy, costume láwọ̀ tá a fi lẹ́ lẹ́gba wípé Aládò tí ń rí baálẹ̀ fídà ọyẹ lọ mú wa bàbá Aládò ọyà dọ̀bálẹ̀ wọ́n ló rí baálẹ̀ fẹ́ ìwì ìwì nígbà bá dẹ̀ àtúngbé comedy la fi ṣe ìpé kò ní í jẹgba rẹ̀. Irọ́ ni, Ìbàdàn ni wá, àwa máa ń bọ́mọ tí wá wí ni. Ẹ wò ya Aládò, ìyá dáadáa, ìyá àlùbáríkà, ìyá yóò jèrè ọmọ rẹ̀. Gbogbo tọ́lọ̀ ń ṣe fún ọ kò ní parẹ́ lójú ayé rẹ̀. Ọ lẹ́mìí gúngùn, ọ jẹun ọmọ pẹ́, ọ jẹun Aládò pẹ́. Ìyá yìí lọ bí Alhaji Adébáṣì ti gbé orí ìkúnlẹ̀ ìyá yìí wà tó dẹ̀ ń sọ̀rọ̀ tó yẹ kí ọmọlúàbí èèyàn ó sọ, ó sì ń sọ fún wọ Funny Thinker jìnnà sọmọ mọ́ bá yọ ọmọ òun jẹ́. Comedy lamaládùn mọ̀, comedy la mọ̀ mọ̀. Ó dẹ̀ bẹ olóyè Ìgbòho pé ọmọ yín náà ni, kò síbì kankan, ẹ̀yìn náà mo fà lé lọ́wọ́. Ṣé ìyá ọmọ pa ó ní ìyá ẹ̀dẹ̀ tó sọnù fídíò pé gbogbo ń tẹ̀ ń ṣe é fún un ìní sọ fún mi, let me play it for you. Dandun mọ́ gbogbo ń tẹ̀ ń ṣe é fún un ìní sọ fún mi. Kí ló dé a ṣe wá yẹ̀yàn kéèyàn báyìí? Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ àwọn Sowore àti ń tọ́fà ọ̀rọ̀ tí Sowore ń ṣe gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ bàjẹ́ balẹ̀rù àjọ nílùú yìí ni ó lè máa forí fọ́gbó kọ́ máa forí fọ́pá má bá má má tí wọ́n bá ń ṣẹ́gẹ̀gẹ̀ ọ̀tẹ̀, gbogbo ayé máa ń pẹ́ta sẹ́yìn ilẹ̀ ni. Tẹ́ ẹ bá ń ṣe wọ̀nranwọ̀nran yín, ẹ fi Ìbàdàn lẹ̀, àwa la nílùú wa. Yàrá kan ní sí Ìbàdàn sì ní àtàládùn àti Funny Thinker, yàrá kan la ní. So ará Ìbàdàn ò gbèjà àwọ̀ mọ́, ó ṣe dáadáa ni. So Very Dark Man àti Sowore ni ó gbèjà rẹ̀. Alájà ọlọ́pọ̀ èèyàn tó ní fún security èmi láti gbọ́n bàbá bàbá ò fún security, àsọjẹ àwáwí lásán ni lórí kí wọ́n fún security sí. So tó bá ṣe wípé threat ni màmá Aládòní,
Mo kí yín o, gbogbo ọmọ Nàìjíríà.
Ìyá Aládòní apé threat ni, ẹ máa wo orí ẹ̀ o.
Èmi ni ìyá Aládùn Comedy. Ẹ dákun torí Ọlọ́run, bàbá wa, mo fẹ́ bẹ̀ bàbá wa Sunday Igboho. Ẹ dákun torí Ọlọ́run, ẹ lè dààmú o. Nínú àwọn òlé nìkan, ẹ̀yin ló ní o.
Ṣe ń gbọ́?
Ẹ̀yin ló ní. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín.
Ẹ máa gbọ́ o.
Bẹ̀ yín. Mo fi kò ní abiyamọ bẹ̀ yín.
Orí ìkúnlẹ̀ nìyá ìwà o.
Ẹ̀mú lórí lọ́mú láyà ìyá yín, mo fi bẹ̀ yín. Ẹ ṣàánú mi. Ẹ̀yin ló ní, kò lẹ́nìkan. Ẹ dákun, ẹ bá ń dáríjì. Ẹ jọ̀ọ́, orí ìkúnlẹ̀ mọ̀ wá. Ẹ ní dààmú. Bàbá wa Sunday Igboho, ẹ bá ń dáríjì, ẹ jọ̀ọ́. Ọmọ àfibírí sókè wò ni ọmọ àfibírí sókè tọ́jú. Wàhálà ní fún àwálé kò gbowó wálé kò gbé kankan Bírí sókè lè tọ́ wọn.
Ṣé gbọ́ nǹkan?
Ẹ jọ̀ọ́, bàbá wa Sunday Igboho, ìbá ti dọ́dọ̀ yín.
Ìyanu o, ẹgbọ́n tí ìyá ìwí o.
Wọn lábùjá lẹ wà ní ìní ò jẹ́ kí n wá. Alhaji Adébáṣe wa gbé mi láàárọ̀ ìdájí, wọn jí dọ́dọ̀ mi láàárọ̀ yìí láàárọ̀ yìí. Ẹ dákun torí ọ.
Alájà Adébáṣ láti lọ jí báyà rẹ̀ nílé pé sẹ́rí tọmọ yín fà, tọ́rọ̀ bá ṣẹlẹ̀, tó bá ti mu tí ó mu tó bá ti fẹnu já wáyà, ẹni tí ń gbà á lẹ̀ ní o. Ìyá yìí sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ níyà dáadáa. So ṣé threatening nìyẹn pé ó sì tún sọ pé ọmọ ẹ̀ yóò lẹ́nì kankan, ẹ̀yìn ló ní. Now ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, àwa rí wípé Sowore lórí Sahara Report, Sahara Reporter, ó ti wá gbé fídíò yẹn, ó gbé audio, ó gbé yí pé olóyè Ìgbòho ó ń dúnkookò, ó ń dúnkookò lọ mọ́ kí lorúkọ ẹ̀ mọ́ àwọn kìíní Ìbàdàn. Ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀, àwa tá a bá ń bá a bọ̀. Nígbà wọ́n fi olóyè Ìgbòho lẹ̀, tí wọ́n gbé kíní kúrò lórí olóyè Ìgbòho, Sahara Reporter lọ́kọ́kọ́ ti ń gbé tó ń compare Ìgbòho mọ́ case Kano. Ìgbòho ṣe sit at home. Ìgbòho ọ̀pọ̀ ọmọ Yorùbá kan àrà kọ́lẹ̀ pé Ìgbòho pa Fúlàní, ẹ kó ònú igbó wa, ẹ má pa àwọn èèyàn wa mọ́ ń gàngán ní Ìgbòho wí. Ṣùgbọ́n Nnamdi Kanu, gbogbo ọ̀rọ̀ tí ń sọ sí Sahara Report lè play rẹ̀ síta kí gbogbo ayé ọgbọ́, tó níbi tí wọ́n bá ti rí Sanwó-Olú kí wọ́n pa á, ibi tí wọ́n bá ti rí Tinubu kí wọ́n pa á, kí wọ́n bà gbogbo Lagos State jẹ́, tó ní àwọn Christian tí bá ń jọ́sìn, tó jẹ́ Christian tí ń jọ́sìn lẹ́yìn pásítọ̀ Yorùbá pọ̀ máa lè ní àtọkọ burúkú tí ń pa wá Yorùbá. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń dà lúrú. Ẹ mọ èèyàn tí àwọn ọmọ Nnamdi Kanu pa ní East, wọ́n lé ní 30,000. Táwọn èèyàn bá tú ọjà báyìí, kò bá jẹ́ lábúlé, wọ́n lọ sínú ẹ̀bọn fún wọn bẹ̀ ni. Ìjẹ́ wọ́n kó sójà wálẹ̀ Yorùbá pé tó ibi tí Ìgbòho káwọn tó camp àwọn èèyàn sí nìkan ti ń dà lúrú o, ọ̀dọ̀ wọn náà ni Operation Crocodile Dance. Ìyẹn nǹkan ẹlẹ́ẹ̀kejì. Kí ni Sahara Report gbọ́ pé wọ́n fẹ́ fún Ìgbòho ní ìrù ẹkùn Western Security Guide tí federal government fẹ́ ṣe? Wàhálà ti dé. Èyí tó ń dẹ̀ máa ń lò caricature ni, yóò ju blackmailing wá gbàm. Irú ẹ̀ no ọ̀rọ̀ tá à ń sọ yìí kó challenge mi ṣe bẹ́ẹ̀ rí ẹ̀ ń bẹ. Isaac Brown lọ́dọ̀ Ayéfẹ́lẹ́ live ló play rẹ̀ báyìí tí Sowore dorí kodò báyìí. Ẹnìkan gba contract, ọ̀rẹ́ Sowore kan bẹ, wọ́n jọ lọ sí school. Sowore wá gbọ́ pé ó gba contract, kì í dẹ̀ ẹsẹ̀ nìyẹn lọ́ba ní ṣé èló ló tiẹ̀ ní kó sanná fóun, ₦500 million, kó wọn mọ̀ bá àbá lórúkọ jẹ́. Ìyẹn wá ń record ẹ̀. Later ìyẹn ti gbé mọ́ra gbé mọ́ra, ìyẹn wá ní àṣebó ṣe rí nì pé òun ó gba contract kan lòun ó rí báyìí, òun ó gba àkànṣẹ́ṣẹ́ kan lòun ó rí báyìí. Lọ́wọ́ á record ẹ̀, ìyẹn wá sọ̀rọ̀ sí i, ìyẹn wá send kìíní yẹn wá link, ó wà lórí íńtánẹ́ẹ̀tì náà, lọ́wọ́ á link. Níjọ́ tó wá wá sí Ìbàdàn lórí Ayéfẹ́lẹ́ program tẹ̀mọ̀ pé ó sì máa ń ṣe bíi tòótọ́ ní wá play rẹ̀. The same thing ń ṣẹlẹ̀ pẹ̀lú IG tó lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn IG tó lọ, wọ́n mọ àwọn IG tẹ́lẹ̀, wọ́n máa ń fún lówó. Ẹgbẹ́ tó gun lòun ò lówó kankan fún un, ń lọ́ fa gbogbo tí ń gbé illegal IG. Sowore ò ní gbé nǹkan dáadáa, ìròyìn dáadáa nípa orílẹ̀-èdè àti ààrẹ Tinubu, àfi tí ọ̀dà láyé. Ọmọ Yorùbá tí bá dẹ̀ ń ṣe dáadáa, Sowore ò ní gbé nǹkan dáadáa nípa wọn àfi tí ọ̀dà láyé. Ṣé ìròyìn burúkú la fẹ́ gbé? So blackmail la fẹ́ máa lò? Ṣe ìtìròyìn gbọ́dọ̀ wà fúnnu? Ṣe ìtìròyìn gbọ́dọ̀ wà fúnnu? Ẹ wá bá ń béèrè, kí ni ipa Sowore gan nílẹ̀ Yorùbá? Ẹ dákọ̀ bì kan, ìlú kan nílẹ̀ Yorùbá tí Sowore ti nípa ń bẹ̀. Wọ́n ń pa àwọn ọba lẹ́kìtì, wọ́n ń pa àwọn ọba lẹ́ǹdó, wọ́n ń pa àwọn ọba ní Kwara. Ǹjẹ́ Sowore gan dìde wá bẹ́ẹ̀? Tó dìde wá bẹ́ẹ̀? Ẹ já bára wa sòdodo ọ̀rọ̀, ẹ já bára wa sòdodo ọ̀rọ̀. So ti Very Dark Man dẹ̀ ní, Very Dark Man ti rí rẹ̀ gẹ́gẹ́ bíi pé òun ti dókè, anybody ló ń lè ta láyà. Ó lé ẹni gbogbo tẹ̀sẹ̀ lè máa dán wò lọ́dọ̀ yín. Ìbàdàn wọn ń pè bíi eégún tó dẹ̀ lẹ́yìn tó lérò lẹ́yìn n'Ìgbòho. Sowore ṣe fídíò lánàá pé wọ́n sọ fún Ìgbòho òun wà wájú ilé rẹ̀ báyìí. Ìgbòho Àbújá tó wà náà ní Ìgbòho wà o. Tí wọ́n Sowore bá tó bẹ́ẹ̀, máa bọ̀ nílé Ìgbòho, bọ̀ wọ́n tó máa bọ̀ wá wá lé Ìgbòho, wá ta Ìgbòho láyà. Bí wọn ò bá nà ya wèrè, kí wọ́n wá wo, ká wá wo òfin ìlú tó sọ pé kéèyàn dẹ́rú ẹ̀ wò. Kí n jáde ní ìsìn, kí wá ní ilé lágbájá mo wà ní, tí ọba ṣe kọ́ wá ṣe. Bàbá tó bí mi lọ́lọ́run gbọ́, dákun, Ọlọ́run kọ́, kí ló ṣe? Mọ́ fi èèyàn òun fihàn ni. Tó bá mà pé o tó bẹ̀, máa bọ̀ wájú ilé Ìgbòho. Bọ́ọ̀bà tiẹ̀ débẹ̀ tí wọ́n ti fi broken ties làwọn ọmọ Ìbàdàn màmá fi ń jà. So ti mọ tẹ́ ń pè broken Portable ló lè ròyìn fún ọ. Nígbà tó láì ní POP tó fẹ́ wá ṣeré ń Bàdàn, láti gbà ṣe Portable wọ Ìbàdàn?
Broken ties làwọn ọmọ Ìbàdàn fi máa ń jà. Ọlọ́run ọmọ ibi tẹ́ ti máa ń rí broken ties. Jẹ́jà sọ́ra wa kílẹ̀ Yorùbá wà lálàáfíà ẹni kájọ kájọ nítorí Ọlọ́run. So láti ìgbà tí Tinubu ti dé, kí lẹ fẹ́ ká ṣe? Ìwọ́dẹ̀ ń bá wọn Yíbò ṣe, àwọn Yíbò wọn kẹ́yìn rẹ pẹrẹpẹtẹ àbínú. Ọ̀dà ṣé kí Fúlàní ó tún jẹ kinní mọ́ wa lórí? A sọ̀pọ́ọ̀tì Tinubu torí pé jẹ́ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ní ṣẹ̀tà fẹ́ gbà àti ìrípa lè gbà á. Kí ni ọmọdé bọ́ mọ́ wa lọ́wọ́? Àìbọ́ mọ́ wa lọ́wọ́ nísìnyẹn, ẹ wo gbogbo ibi tí Tinubu gbọ́mọ Yorùbá sí. Ẹ̀yin náà tá a sì gbé bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ṣe dáadáa, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu. Ìbá ṣe record fún Tinubu bó ti fún yín lówó wa kẹ́ ẹ san bẹ́ẹ̀ san, ṣùgbọ́n ti Sanwó-Olú ń release Sanwó-Olú onígbèsè láìpẹ́ yìí. Owó mi interest ti gùn ún. Sanwó-Olú jẹ mí lówó nígbà mo ṣe kinní yẹn ń gbà yẹn bí ọdún 3 sẹ́yìn, bíi ₦40 million àti mọ́tò Hilux kan tá a máa gbé lọ fúnṣẹ́ ìwádìí. Ṣe mọ̀ pé interest ti gùn, rate tí nǹkan fi ń wọ́n, owó yẹn ti di bíi ₦65 million báyìí pẹ̀lú mọ́tò Hilux kan tá a máa gbé wọnú oko. Sanwó-Olú gómìnà Èkó, Sanwó-Olú onígbèsè kìíní ń bọ̀. Èmi ò ní kóòtù kankan lọ wípé Sanwó-Olú ọ̀sánwó mi kọ́, èyí ń ṣe record Sanwó-Olú onígbèsè ni tí Sanwó àbí tí Sanwó-Olú bá sanwó mi. Ọ̀rọ̀ òṣèlú nù. Nígbà ọ̀rọ̀ bódélẹ̀, a ṣe Yorùbá Ronú series 1 fún ààrẹ Tinubu láti tẹ àwọn ọmọ Yorùbá jí. Nígbà rí bí ọ̀rọ̀ ìbò ààrẹ ṣe rí lẹ́kọ̀ọ́, a ṣe Yorùbá Ronú series 2 láti ta àwọn ará Èkó jí kílẹ̀ Yorùbá má bọ́ lọ́wọ́ wa. Sẹ́yìn wa ní kẹ́ ẹ mọ́sẹ̀gbẹ́ mi lọ́dọ̀ wa ní Dòníìsìn, ibìkan kìíní ẹgbẹ́ ADC, àwọn kan ti gbé wá bẹ́ẹ̀, òǹkàlùkù náà jẹ òṣèlú nù. Tẹ bá nígbà yẹn tó lóye Ìgbòho sọ bólóṣèlú ṣe máa ń sọ̀rọ̀ nu, àwa dẹ̀ ti pè wọ́n ṣàkíyèsí. Gbogbo yín náà lẹ sọ̀rọ̀, a ṣe program, kí ló dé? Bólóṣèlú ṣe kí ló lóṣèlú èyí sọ ọ́ tán síra wọn? Kí ló nígbà à ń Bọ̀dé torí pé wọn ò fẹ́ fóun ní ticket ṣe bá mugbó amugbó òǹgbó ńgbó bàbá òǹgbó ní pé Sanwó-Olú ńgbà náà, ẹgbẹ́ òṣèlú kan náà wọ́n jọ wà. Èébú wo lójú yìí lọ òǹgbó òǹgbó àbí ṣé òkè tájọ́ fẹ́ dìbò fún òǹgbó náà lóòótọ́? Tó gbọ́dọ̀ òṣèlú ṣe rínú bó òṣèlú nìyẹn. Bó bá sì ti láyà tó lè sọ̀rọ̀ tó ló fi mókè bí òṣèlú. Tí bàbá ọlọ́pọ̀ èèyàn tí wọ́n mú mọ́, bàbá ọlọ́pọ̀ èèyàn ò fún ẹnìkankan ní security. Ṣé ọlọ́pàá ni wọ́n kó fún ní o, OPC ní o, àwọn onígẹ̀fẹ̀fẹ̀ ní o, Àmọ̀tẹ́kùn ní, vigilante ní o. So security méjì tí wọ́n fún ọ, kí ni yóò ràn lára rẹ? So ẹjá jọ nítorí Ọlọ́run, àwọn ọmọ ọmọ wa ni tí wọ́n bá ṣe tí ọ̀dẹ̀ ẹjá jọ bá wọn wí. Ọ̀rọ̀ òṣèlú ń bẹ tí àgbàlagbà méjì bá ń sọ̀rọ̀, kì í ṣe pé kọ́mọdé ọmọ yájú ságbàlagbà. Nígbà tí kíní ti léere jáde Aládò, ẹgbọ́n tí ìyá Aládò sọ, ó ní kódà bàbá rẹ̀ wà nínú ilé pọ́rọ̀ ìgan, ó ti kó ìpòrúru ọkàn bá wọn. Ojú ẹsẹ̀ làwọn ẹbí dìde láti ṣe àtúnṣe. Ntẹ́mímọ̀ tí ń jẹ́lẹ̀ Yorùbá nù. Ìwọ fọ́ní ti ń kalẹ̀ wá ń fẹ́ ọ̀rọ̀ nígbà tí wà àti bàbá kinní náà, bàbá wa kọ́ ló olóòtú náà dọ́là ọ̀sẹ̀ ló sì tún bọ̀ Alájò Oríyọmí Hamzat. The same thing náà nígbà tí bàbá ìwọ àtọ̀gá wa náà Joy Ayéfẹ́lẹ́, kódà ṣé bíbí ire nìyẹn? Ọlọ́run ò fi ìrun ròyìn ànábì, Ọlọ́run ò fi àwẹ̀ ròyìn ànábì, Ọlọ́run ò fi sàká ròyìn ànábì, Ọlọ́run ò fi ájì ròyìn ànábì. Ìwà lọ́lọ́run fi ròyìn ànábì. Ìwà. Bíbélì ní bu ọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀ àtẹnikẹ́ni tó bá jù ọ lọ, kí ọjọ́ orí rẹ̀ ó bá lè pẹ́ lórílẹ̀ tọ́lọ́run fi fún ọ. Ẹni tí bá ń yájú ságbà tí ò bu ọ̀wọ̀ fágbà, èṣù kọ́ mọ̀ pẹ́ láyé ni. Tí wọ́n bá ṣépè fún ẹni bẹ́ẹ̀ pé ò ní dàgbà, ṣépè ò ti mú un. Ta ló ń kún ọ̀yàn ọmọ ẹ̀ lọ́gbọ́n tí ò kọ́ yín lágọ̀ọ́? Gbogbo mo lè sọ̀rọ̀, mo lè ṣe gbàkànṣàwò kan ní ìta sọ yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lè sọ pé àwọn pẹ́kẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ já lórí social media. Àbúrò pé ìjọba ò lágbára rẹ̀ ni. Ṣé tó pé àwọn ìjọba ń wò tí wọ́n bá rẹ̀ pé àwọn bá rẹ̀ tí wọ́n gbẹ lọ lẹ́jọ́ tí wọ́n dẹ̀gbẹ́ ń bá gbòòlé pé fún odidi ọdún kan àbọ̀dún 3 ò gbọ́dọ̀ sọ nǹkan kan lórí social media, kò tán. Àbẹ̀sẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́jọ́ pé kò sófin ìlú. Ẹjẹ́ àjọ nítorí Ọlọ́run, ẹjẹ́ àjọ.
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, a máa lọ mọ́rọ̀ mọ́rọ̀ tí ò ṣe, a máa lọ́rọ̀ mọ́rọ̀ tí ò ṣe. So ìníkíni ọ̀wọ́ pé ìrù ẹkùn tí wọ́n gbé lẹ̀ níjọ́ tá a ti ń pariwo tá a la rí pè nù yín ní wàhálà ti dé bá yín. Security tẹ́ fẹ́ fún Ìgbòho ní wàhálà ti dé bá yín. Níjọ́ ogun sì lé Ìgbòho ló lo ogun sáàrí yín, gbogbo ẹ̀yin fẹnu jagun sáàrí yín jọ́ náà lọ́hùn. Ìgbòho sì kúrò nílọ wò wá olórí ogun tí ò gbọdọ̀ kẹ́yìn ogun ni aṣíwájú ogun lálọ, agbẹ̀yìn ogun lábọ̀ nìgbòho. Kí ló dé? Ẹni tọ́lọ̀ ń bá pọ́nlé, ẹja pọ́nlé, kí lẹ tó fẹ́ kó ṣe? So kọ́mọ bá Tinubu jà bí kọ́mọ bọ́kọ mọ́mí rẹ̀ jà, ọkọ yẹ́ ẹ̀, kí Ìgbòho ọmọ bọ́kọ yẹ́ ẹ̀ jà. Àbẹ́ ẹ̀mẹ́tẹ́ ń pè Tinubu ni. Ẹ wo ìjọba Gẹ̀ẹ́sì, king bàbá bàbá àgbà, wọ́n tún ránṣẹ́. Ẹwọ ẹ̀yẹ tí wọ́n ṣe fún wọ́n mọ bó ṣe tó ni, wọ́n mọ ibi tí ń bá Nàìjíríà lọ ni. Àbí Tinubu nǹkan bọ́ ọba tẹ́ lọ́wọ́ ẹ̀ lé, o lè tẹ́ lọ́wọ́ ẹ̀ lu ọba. Tinubu kan, Europe kan, àgbáyé kan. Àbí tẹ́ bá ti gbé rẹ̀ dandan àwọn wèrè tó ti ń darí wa bọ̀ síbi tá kí Nàìjíríà wà láwàá, àwọn àtẹ̀yẹ ká máa pàṣẹ fá kámẹ́ríkà ò ṣe páyà, ká ló ní páyà, kájọ máa gbọ̀n kí wọ́n ní kí mú yín. Àmọ́ bí tá a bá yọ síra wa ni Alákànbí ọmọ olódò dẹ. So ṣé ká máa jà, ẹ sì ń tanra yín títí tí làgàtà tí làgàtà làwọn ó ṣe làgàtà tọmọ olódò dẹ ojú yọbọ ọmọ àbíbá títí ẹ̀ làwa ń ṣe. Kí la fẹ́ kó ṣe? Ó fẹ́ fún wa ní state police kábọ́, ó fẹ́ fún wa ní forest guard kábọ́. Nǹkan méjì tá a kọ́kọ́ nílò nìyẹn. Yòókù wa kù sọ́wọ́ àwọn gómìnà wa. Gbogbo owó tẹ̀ ń gbà, ẹ fi ṣèlú, ẹ fi ṣèlú. Bẹ́ẹ̀ yẹn bá lọ káàkiri ìgboro Ìbàdàn nísìn, yóò mọ tí Ṣèyí Mákindé ṣe, àtàwọn ìlú míì nípínlẹ̀ Ọ̀yọ́, yóò mọ tí Ṣèyí Mákindé ṣe. Tèmi jẹ́ bí olóṣèlú ni àbí ẹni mi kí n gba kí n lọ lé Ṣèyí Mákindé, kí n lọ tábọ́lẹ̀ níwájú ilé rẹ̀? Ṣùgbọ́n táwọn èèyàn bá ṣe làwọ́ sọ òun rádaràdá tá a wá ń bá ká, òun rádaràdá tá a ń bá ká. So àwọn abẹ́rẹ́ sí ní gbégbèkúgbè. Èyí tó dùn mí jù ní pé ah, ṣe bí wọ́n ṣòwò rẹ, ṣe bó níròyìn ló pera rẹ, ṣé ọ̀gbọ́ ọ́díò yìí ni ọ̀gbọ́ ọ́díò ìtòlóye sọnù ọ́díò ni pé Adébás, mo fún ọ ní 24 hours kó o kó àwọn ọmọ méjèèjì yẹn wá bá mi nílé mi nìbàdàn. Bí bẹ́ẹ̀ kọ́, ìmọ̀ tó lè ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ. Adébás ní bá wí pé ó lè da relationship wa rú. Adébás sì rí, ó sì send ẹ̀ sí bàbá aládùn pé sóò tí ní tó fà ó mọ̀jẹ̀ ń tẹ́ lọ́wọ́ èèyàn mi, kí wọ́n náà mọ̀dẹ̀ tẹ́ lọ́wọ́ olóore rẹ̀. Òun pe Funny Thinker, kò sọ̀rọ̀ ń bẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bo lójú. Ṣe bí bàbá aládùn lápá wa ń bẹ̀bẹ̀ tí ń sọ pé bàbá òun ni olóyè Ìgbòho, káwọn èèyàn mọ̀ bá wọn dá sí, tó sì ń sọ tóun náà sọ pàtó lóyè Ìgbòho ti kó nígbà DSS fẹ́ wá gbé, àbí ìyìn tó sọ sí gómìnà ìpínlẹ̀ Ògùn, ṣé kò tó kí wọ́n wá gbé lóòótọ́? Eléyìí Abíọ́dún, eléyìí Dàpọ̀ Abíọ́dún tó sọ sí wọn, torí eléyìí ti wà lára orúkọ tiwọn náà. Kí ló dé? Bí bá ṣe máa ṣèlú nìyẹn. Àwa bẹ̀rẹ̀ sí ní gbé. Kí ló dé sọ pé ẹni tọ́lọ́ bá sáà ti gbé sókè lọ́dọ̀ wa bíi kó ṣubú ni? Ọwá ń lọ ọmọ bàbá ọlọ́pẹ́ èèyàn, ìwọ lọmọ bàbá ọlọ́pẹ́ èèyàn, kí ni tiẹ̀? Ọ̀ ń lọ ọmọ bàbá ọlọ́pẹ́ èèyàn. Ẹ wọ́n fún ọ ní security. Security wo wọ́n fún ọ? Ṣe fídíò security on carry. Bàbá ọlọ́pẹ́ èèyàn lòun ò fọ́n security. Wọ́n lọ wá ọ̀tọ̀, ẹ máa bẹ̀bẹ̀ lábẹ́nú, ẹ máa sọ nǹkan míì níta. So àti Sowore àti Very Dark Man tó ń dákọ, ẹ jókòó jẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Nílùú tiwa ń bì, àwọn èéfì pa jí bàbá wa, àwa máa ń pọ́n bàbá wa lé ni. Tọmọ bá dẹ̀sẹ̀, wọ́n máa ń bá a wí ni, kò dẹ̀ sí ń tọ́kàn yín. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn ní, àwa máa ń bá àwọn ọmọ tiwa wí ni, àwa dẹ̀ máa ń gbọ́ ìbáwí. Ó lè sọ̀rọ̀, ó lè fi ẹ̀hónú hàn, mọ́ bú yẹn ni. Òkè látijọ́ tá a ti ń sọ̀tàn yìí, kẹ́nìkan jáde kó ní mò ń bú ọba kan báyìí. Tẹ́ ẹ mọ́gbà tọ́rọ̀ ṣẹlẹ̀ láàrin èmi àti bàbá kábíyèsí, kábíyèsí Olúwo tilẹ̀ wò, ǹjẹ́ ó kọ burúkú wo mo pè wọ́n lórí ọ̀rọ̀ pé ń bàbá ọba nìyí, ẹ fà wọn olóòṣàlẹ̀, ó tán, ẹ fà wọn oníṣẹ̀ṣe lẹ̀, ẹ gbájúmọ́ iṣẹ́ tí iṣẹ́ àwọn àfáà nìyẹn, jẹ́ káwọn àfáà bá wọn sọ̀rọ̀, torí tọ́rọ̀ bá délẹ̀ yìí wọ́n kó wa bá.
Ó tán. Téèyàn ní kí n rí kábíyèsí Olúwo, kí n mọ́ nà tán fún kábíyèsí Olúwo nígbà tó èdè ayé òdì mi, kí n mọ̀ sí fìlà, kí n mọ́ nà tán. Ilẹ̀ Yorùbá nù, a ní àpọ́nlé, a sì ní ọ̀wọ̀, a sì ní ìbẹ̀rù. Ọmọ so nígbà tẹ aládò ti léere wá, tó ní bàbá rẹ̀, tó ní ìyá rẹ̀, tó lẹ́bí rẹ̀, tó níran rẹ̀, àwọn yẹn tètè ṣe gbégbégbèsè. Wọ́n lọ́mọdé ìmọ̀jà ó lóun ọ̀nà àgbà lóòka. Ta ló ṣògùn làyà fọmọ tí ọjà tó o bá ní dikú di sóò níbakúba? Kí ló dé? Ìtọ́sẹ̀lẹ̀ ní lórí ọ̀rọ̀ Òṣùpá tó sọ pé ọ̀rọ̀ ta la bá pòṣè sí tí o bá sọ lóṣì tó ń sòsì bí iṣẹ́. Àwọn tó yẹ kí wọ́n sọ fún ní ìsìn wọn ò ní sọ fún o. Nígbà bá wá dọjọ́ iwájú, mélòó mélòó nú àwọn èèyàn tó ti jáde tí wọ́n ti wọlé. Àwọn reign of the movement ń bẹ, ẹ kàn rí ni wíì. Ìgbà tanátaná wàrísì jáde, taná wàá wàá wàrísì tanátaná òǹdà òǹdà sóbùyàn ní àbọ̀ bá yẹn jà. Àwa yìí nísì tó bá di July 10 ní ìsìn ní ó pé ọdún 16 tí mo ti wà lórí Facebook. Mélòó mélòó àwọn èèyàn tí wọ́n dé tí wọ́n àgbọ́ mọ́, mélòó mélòó àwọn èèyàn tó bá lórí Facebook tọ́lọ́run sì ti gbé wọn sókè. Ìwà ni ẹja mójútó, ìwà ni ẹja mójútó. Kí ló dé tí èbá ṣe báyé dáyé social media? Èèyàn mélòó ní gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lónìí ìgàláyé lè gbókọ wa? Èèyàn mélòó làwa tá à ń sọ̀rọ̀ táyé lè gbókọ wọn? Èèyàn kàn fi àrà sínú kú ni, torí nígbà náà rédíò mélòó ní bẹ, gbogbo wọn ò sì lè ṣiṣẹ́ lórí rédíò ọ̀hún. Bọ́ bí n bá ní mọ ọmọ tán, nǹkan máa sọ̀tàn nínú yàrá fáwọn ọmọ mi ni. Ayé ń gbọ́ bá a ṣe fi ń mọ̀ yìí lọ́lọ́run ní káwa náà máa mọ̀ sí. 08023687432 láàfin dá sí ètò. Bákan náà, àwọn ibi tá a fẹ́ lọ láwọn ibi tí wọ́n ti ń fi ọjà jẹ Yorùbá táwọn Fúlàní wà, wọ́n dákọ̀ àwọn ibì kan fún wa láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. A fẹ́ lọ ọbẹ̀ náà bá a ṣe pariwo tó ní orí ètò tó lọ. ₦1 báyìí àwọn èèyàn fi tá a máa sọnù.
Tó máa bá a lọ sí gbogbo àwọn ìletò yẹn tó kán lè bá wa kó àwọn security síbẹ̀, because àwọn ọmọ ìyá wa náà ń pa púpọ̀ tó ń pa iná. Tá a bá ní kò kàn wá, kò kàn wá, tó bá lọ kàn wọ́n, tó máa kàn wá kọ́. So ẹ jẹ́ ká try káwọn ìjọba wa wọ́n bá wá nǹkan ṣe sí, because wọ́n ṣe ń pa wá yìí, ó ti pọ̀ jù. Wọ́n ṣe ń pa wá ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ bá bẹ̀ wọ́n, wọ́n lè bá wá nǹkan ṣe sọ́rọ̀
Ẹ ṣe gan ni. Ẹ rí wípé ní ìjẹta tá a ṣètò àwọn ibi tá a fẹ́ lọ, a fi Opay phone number wa náà ní Opay account pé àwa náà mọ bí epo ṣe rí. Àní ká ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣe mistake. Ìgbà míì bẹ́ẹ̀, ìjọba lè rí nǹkan kí wọ́n ṣe bí ipa wọn ò rí bẹ́ẹ̀. Táwa bá lọ, tá a bá dẹ̀ rí fáàtì wa, tá a pariwo báyìí báyìí lè ṣe rí, àwọn tó yẹ ká pè, tá a dẹ̀ pariwo síta, ìjọba ó gbé gbèsè lé lórí. Ṣùgbọ́n àwa àti ìdébẹ̀ àìlọ́bẹ̀ àwọn èèyàn òkè ẹja dá sí kínní ìka lọ, because àwa tá a bá fẹ́ lọ náà, àwa gé ó tún gba security lọ́wọ́ lọ. Alágbẹ́ nìkan ti wà lójú òpó. Hello. Ẹ ti wọlé o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello, ẹ káàárọ̀. Orúkọ tèmi ní Abdulkadir láti Ṣakí.
Ṣakí Ògún ọ̀rọ̀ kin, ẹ bá wa dá sétò.
Ẹ kú ètò.
Ètò ni.
Ọlọ́run àgbàdo wa.
Àmín.
Ṣé rí bàbá wa Lájí Abbas? Ẹ dákun, mo fi Ọlọ́run ọba pè yín. Ẹni tí ó bá ẹni tẹ́ bá mọ̀ pé tó bá lè bá bàbá wa Sunday Igboho náà sọ̀rọ̀, ẹ dákun, ní ọ̀rọ̀ kọ̀rọ̀, ní ọ̀rọ̀ kọ̀rọ̀, ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n, kí wọ́n pè wọ́n láti bá wọn sọ etí tó òdodo ọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, wàláì, mo ti mo gbọ́ gbogbo bàbá wa Sunday Igboho bá àwọn ọmọ yẹn wí lóòótọ́. Àmọ́ ẹni tó bá jẹ́ àgbàlagbà, ó ní bí yẹn ti máa ń sọ̀rọ̀ ibi tá a bá orílẹ̀-èdè Nàìjíríà ókè kẹ̀kiri pé ní bá ọmọ yẹn fẹ́ máa fà lọ yẹn, ogun ló fẹ́ jábẹ̀ ni. Bàbá Sunday Igboho bá wọn inú tí bá ti tí bá gbọ́ sí Sunday Igboho wí, ó mọ̀ pé kò bá wọn wí rárá.
Adébábs ní ń bá wí.
Àbá Adébáṣì yẹn ni Sunday Igboho ń bá wí. Wọ́n wéèjì máa ń kó àwọn ọmọ yẹn wá.
Rí ntẹ́mi làákàyè tẹ́mi ò fi gbọ́ nǹkan, ó yàtọ̀ sí tẹ́lẹ̀ mi ò sì gbọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tẹ́ ń wò yìí nísìnyí, àwọn ọmọ fáwọn ọmọ ni wọ́n tún ọ̀rọ̀ yẹn débi pé ọ̀rọ̀ yẹn nísìnyí wọ́n ti sọ́dọ̀ ọ̀rọ̀ òṣèlú. Wọ́n parí, wọ́n ti sọ̀rọ̀ yẹn lọ òṣèlú, wọ́n ti gbàgbé pé Yorùbá làwọn báyìí.
Bẹ́ẹ̀ni.
Bí gbogbo Yorùbá jẹ lábẹ́ Tinubu, ọmọ wa ní ìbẹ́lẹ̀ àti ìdúpẹ́ fọlọ́run. Wọ́n ibi táwọn ọmọ yẹn ń yí ọ̀rọ̀ ọ̀hún lọ yẹn, kódà wọ́n fẹ́ẹ́ lè kúrò nílẹ̀ Yorùbá tó lọ sí Haúsá pé kí wọ́n á sọ sí Sunday Igboho sọ.
Bẹ́ẹ̀ni.
Tó kì í ṣe gbogbo ọ̀rọ̀ ẹ tí wọ́n ẹ dákun, ẹni tó bá bá bàbá Sunday Igboho náà sọ.
Àwọn náà ń gbọ́, àwọn náà ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Ẹ gbọ́.
Àyè tí wọ́n wà yẹn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ o.
Ṣe mọ̀ pé àwọn èèyàn rẹ́dí láti máa jìyàn nígbà ó sọ̀rọ̀ àwọn adémi bá gbádẹ́mi kò gbádẹ́mi náà, àwọn yóò mọ̀ jìyàn.
Mr. Bùnmi, ẹ ṣe sùúrù dẹ̀ jẹ́ tó wà direct call ni wọ́n wà, ẹ jẹ́ kí wọ́n land.
So nígbà alábìkú kò alábìkú náà, àwọn yóò máa jìyàn.
Bẹ́ẹ̀ni, ṣe rí gbogbo ala ti mọ olóyè Ìgbòho. Ẹ jẹ́ Mr. Bùnmi, ọyẹ gbóhùn sókè. Gbogbo ala ti mọ olóyè Ìgbòho, bóun ṣe rí bẹ́ẹ̀ wọ́n síbẹ̀ náà yẹn gbọ́dọ̀ ṣọ́ra. Gbogbo ẹ̀ náà làwa náà ti sọ, àwa ló sì tún máa sọ fún wọn.
Hello sir.
À ń gbọ́ yín o.
Hello sir. Ẹ number one, mo kọ́kọ́ appreciate your gesture on this program, Ìtàn Yorùbá, because you are enlightening on those of us that are not well enlightened lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ Yorùbá. Ṣé ẹ rí ọ̀rọ̀ Yorùbá, ọ̀nà tí ó ti kùnà as far back as 1970s tí Ògúndé fi kọrin. So at that time yẹn ni wàhálà yẹn ti ń ṣẹlẹ̀ títí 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 up to date. Now a tún decide pé à ń wá bá a ṣe máa kó lábẹ́ àwọn Fúlàní, which is ti Sunday take up, tó took up pé òun á lead, òun á try, ó fẹ́ try náà ni, but unfortunately bó ṣe ro sí kọ́ ló ṣe bá. Now mo tún wá gbọ́, mo àtún wá gbọ́ ní ọ̀dà kejì, other side of it now, òun tún wá lọ ọ̀dọ̀ Tinubu náà ló normally ná ká máa bá dúpẹ́ pé wọn ò pa lásìkò tí àwọn CSS wá, ọpẹ́ ńlá nìyẹn, àti pàápàá gbogbo tó go through, but ìyẹn ò míì pé kó fi Yorùbá nation yẹn kó fi
Ṣe rí, mo rò pé ẹ̀wọ̀ ètò mi tó lọ, ẹ jẹ́ n là yín lọ́yẹ̀ lórí nǹkan kan.
Kò work.
Irọ́, ok, ta ní a ní àwọn Fúlàní ń pa wá nínú igbó, wọ́n ń danú igbó wa rú, wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n ń kidnap èèyàn, wọn ò jẹ́ káwọn àgbẹ̀ ó ṣe. A dẹ̀ ní ìdí forest guide. Tinubu ní ọ̀dẹ̀ fún wa ní forest guide. Ta lẹ́rò pé alẹ́ mi ìgbẹ́kẹ̀lé inú rẹ̀ pé tí Tinubu bá gbélé lọ́wọ́ ọkàn wa balẹ̀? Ṣèbí Ìgbòho yìí náà ni. Ẹ jẹ́ àjọ máa wo bí nǹkan yìí ṣe ń lọ. Àwa iná òdìdí rin ẹ kúrí bíbí ìjẹkújẹ rí.
Ẹnìkan náà tún wà náà tó ń pè ní Gani Adams, Gani Alhaji. Ẹnìkan tún wà tó ń jẹ́ Gani Adams, kó má lo politics.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ hàn, ẹ má hàn, ẹ jẹ́ ìṣàlàyé kinní kan. Nígbà ayé Jonathan, ẹ farabalẹ̀, nígbà
It should not be politicized.
Ẹ
It should not be politicized. Kó má politicize ẹ̀.
Mo ò fẹ́ ṣẹlẹ̀, mi ò láì pé kéèyàn mọ̀ fẹ́ gbọ́ point. Nígbà ayé Jonathan, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams kọ́kọ́ lóyún alágbára tí ń bẹ ńlẹ̀ Yorùbá. Àwọn èèyàn lọ rẹpẹtẹ rẹpẹtẹ. Wọ́n fún Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams ọ̀rọ̀ bá wa sọ ọ̀pá epo kí wọ́n mọ̀ bẹ́ẹ̀ ọ̀pá epo, àwọn tí wọ́n máa ń bẹ́ ọ̀pá epo. Gbogbo àwọn yòókù ọ̀mọ̀ bínú, ẹni tó wù wọ́n wọ́n lòun. Tọ́lọ́mbà wá ní ìgbà náà súnkan Ìgbòho tí ààrẹ Tinubu náà fún Ìgbòho lélẹ̀. Ẹ má jà fi dá àkànlẹ̀ láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, ẹ má jà fi dá àkànlẹ̀ láàrin wọn. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams bá pè Ìgbòho pé à mo kí o kú oríire tí wọ́n fún ọ yìí o, mo ní àwọn ọmọ bíi 50,000, 50,000, 50,000 ọmọ ìlà rẹ ní kí wọ́n ṣàjọ. Táàrẹ Ọ̀nà Kakanfò bá ní pẹ̀tò nínú àwọn ọmọ mi, bóyá só fún wa níbi 5,000 ń bẹ̀, ìtẹ̀mí fẹ́ gbọ́ nìyẹn. Ẹ fáwọn ọmọ mi náà ṣe gbogbo wa, ẹnìkan ò lè máa ṣe lọ. Ìgbà náà ni sọ ẹ jẹ́ mọ́ ẹ̀wọ̀n sọ̀rọ̀ nígbà wọn fún Ààrẹ Ọ̀nà Kakanfò ńgbà kò sálágbára ní gbogbo ilẹ̀ Yorùbá mọ́. Àlàlágbára ń bàdàn, àní lógùn, àní lẹ́kọ̀ọ́, àní lọ́ṣun, àní ní Kogi, àní ní Kwara, àní lẹ́kìtì, àní lóńdó. Ẹjọ́ ẹjá jọ nítorí Ọlọ́run. Àwọn bàbá aládùn máa ń bẹ ní Musin.
Àwọn Kúnlé Pólì, gbogbo àwọn èèyàn báńbáńbá náà la mọ̀ ní káàkiri, la mọ̀ sí láwọn èèyàn. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ni ẹja máa sọ. Ẹgbọ́n sókè, ìyá wa, ìyá wa, ẹgbọ́n sókè olórí TikTok.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi, àárẹ̀ òpin tán. Ẹ ṣeun gan, ẹ kú gbogbo ìgbà, ẹ jẹ́ kú bí ẹ ṣe máa ń fún ájì àpín ara ló ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kú bí ẹ ṣe máa ń fún wa ní ọ̀wọ́n ọ̀tàn yẹn, gbogbo ọ̀wọ́n ọ̀tàn tó làmìlaka, tó ń jẹ́ ká mọ bí Yorùbá ṣe jẹ́. Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á fi ṣẹ́yìn yìí.
Àṣẹ.
Ẹ rí àwọn èèyàn ni wọn ò mọ nǹkan tí olóyè Ìgbòho ń ṣe. Tí ò bá ń ṣe olóyè Ìgbòho tó wá dìde pé ẹ má pa ìran mi mọ́, wọ́n á ti rán wa over. Wọn ò mọ̀. Àwọn tí wọn wá mọ̀ yẹn, tí wọn wá mọ̀ bí nǹkan ṣe ń lọ, ó jẹ́ kí wọ́n máa wòye bí nǹkan ṣe ń lọ ni. Kì í ṣe kó máa gbẹ́nu ní ìgbèkúgbè wípé ẹ olóyè ó lọ ṣe kinní kan, ó lọ ẹjọ́. Torí Ọlọ́run, tí ò bá dúpẹ́ lọ ọba Tinubu, tí ò bá join, ta ló jẹ́ kó dẹ̀ wá join ìyá? Ta ló yẹ kó dúpẹ́ fún? Ta ló yẹ kó join báyìí? Ṣé a lè dá nìkan gba Yorùbá Nation ní tọ́wọ́ olóṣèlú ò bá sí pé? Kí ló tẹ́lẹ̀ Yorùbá Nation ṣe bí security? Security lẹ́ni tí ń kígbe fún ẹ má pààrọ̀ mi mọ́ ni. Kò sí nǹkan tó ṣe ju ẹ má pààrọ̀ mi mọ́. Tá a bá dẹ̀ wá gba security, ṣé gbà tá a bá gba Yorùbá Nation, tí a bá bẹ̀rẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí pa wá, coordination náà wá wà ṣáà ní kọ́kọ́ díra wa, ká tiẹ̀ mọ̀ ibi tá a ká mọ̀ ibi tá a wà náà, ká dúró déédéé ná bí ọmọ Yorùbá, ká secure territory wa bí ọmọ Yorùbá, ká tó máa sọ pé ẹ ìgbà kan kòkó bá ṣàṣọ àwọn tó ń mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ mọ̀nà.
That's it.
Ẹ farabalẹ̀. Olóyè Ìgbòho tí ọmọ Yorùbá náà ló ń ṣe, bàbá Tinubu tọmọ Yorùbá ló ń ṣe. Ẹ rí gbogbo nǹkan tó ń ṣe nísìn. Àwọn Fúlàní ò fẹ́ kí agbára kó kúrò lọ́wọ́ wọn. Ẹ dẹ̀ rí sẹ̀ríà tó dá fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀sán ti lérò pé àwọn ni born to rule, ṣáwa born to serve ni. Ẹ wo ayé ìgbà Buhari, ẹ wo nǹkan tí ó fojú ọmọ Yorùbá rí. Àbẹ́ẹ̀ rí nǹkan tó ń fi ojú wa rí ní gbogbo rédèrèdè tó ń fojú wa rí. Gbogbo yẹn ni wọ́n ti yẹ wọ wọn. Haúsá nìsín wọn gan tí wọ́n àti já wọn. Àwọn gan ti ń sọ pé Fúlàní kì í ṣe ọmọ ìyá àwọn mọ́. Wọ́n pa ṣe wọ́n lọ́pàá jù, wọ́n pa Haúsá dànù.
Mélòó Yorùbá tí wọ́n ń pa?
Mélòó Yorùbá ló pa?
Dọ̀la ni wọ́n ń pa àwọn Haúsá lọ, dọ̀la tẹ́sí ń gbalẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n pa wọ́n dẹ̀ kọ́, wọ́n gbalẹ̀ wọn. Gbogbo governors, gbogbo wọn bá wọn, àwọn Fúlàní náà, wọn náà ti jára wọn nísìn. Ṣebí wàásù bíà lásán àní wàásù bíà fún wàásù bíà ní ọ̀rọ̀ Nàìjíríà kò sí wàásù bíà fún àmọ́ bí tí Fúlàní ti wá. Wọ́n dẹ̀ wá wá nìyẹn, wọ́n á fẹ́ gba gbogbo, wọ́n fẹ́ pa wá run torí nǹkan tó ń sọ nìyẹn.
Tẹ́ ẹ bá dé Kwara àti Kogi, tẹ́ ẹ bá.